Inú ń bí wọn, abẹ́ ẹ fẹ́ẹ́ gbómi òkun látẹ̀kọ́ lọ sílẹ̀ Haúsá ni. Ìṣòro yóò wà gan-an fáwọn èèyàn ilẹ̀ yìí láti finú táwọn Fúlàní àtàwọn Haúsá pàápàá pé kí wọ́n tún ṣèjọba lé wọn lórí. Àwọn ọmọ Nàìjíríà mi ò ní í fẹ́ẹ́ gbà káwọn Haúsá Fúlàní tún já ṣáájú àwọn. Àwọn náà ò hùwà dáadáa ni. Ìjọba kan ò sì burú tó báyìí ní Nàìjíríà bíi ìjọba Buhari nípa fífi hàn wá pé a kì í ṣe nǹkan kan náà àti pé ohun tí Nàìjíríà bá ní táwọn Haúsá ni. Ọ̀nà gbogbo ni wọ́n ń wá láti fi kó ohun tí Nàìjíríà ní lọ sílẹ̀ Haúsá, ohun tó sì yẹ kó jẹ́ nǹkan àpapọ̀, ohun tó yẹ kí wọ́n ṣe síbi tí yóò ti wúlò fún gbogbo ìlú, wọ́n gbé kinní náà lọ sílẹ̀ Haúsá. Wọn ò fọwọ́ ṣòfò ńbẹ̀ títí tí kinní náà ò fi ní í wúlò fẹ́nikẹ́ni. Ìgbà àkọ́kọ́ nìyí tí wọ́n fọmọ ilẹ̀ Haúsá ṣolórí ọmọ ogun ojú omi Navy nílé wa. Orúkọ ọkùnrin náà ní Gambo, ọmọ ìlú Kánò ni. Nínú oṣù kìn-ín-ní ọdún yìí ni wọ́n fi í sípò náà. Iṣẹ́ àkọ́kọ́ gidi tọkùnrin yìí yóò wáá ṣe ni láti sọ páwọn ń gbébùdó ọmọ ogun ojú omi kan lọ sílùú Kánò. Kò síbi tọ́mọ ogun ojú omi kan yóò ti ṣiṣẹ́ rẹ̀ tí ò bá sómi, omi ńlá pàápàá tó gbọ́kọ̀ ojú omi ńlá àtọkọ̀ ojú omi tó ṣeé jagun ni. Kò sírú omi bẹ́ẹ̀ ní gbogbo ilẹ̀ Haúsá tá a bá ti yọwọ́ River Niger àti Benue tí wọ́n gbalẹ̀ Yorùbá ní Lọ́kọ́jà kọjá lọ sílé àwọn Ibo títí tómi náà fi wọnú òkun lọ. Níbi tí ò bá ti wá sómi, iṣẹ́ wo lọmọ ogun ojú omi ó ṣe o? Kí nìjọba yìí ní lérò láti lè láwọn ò gbébùdó àwọn ọmọ ogun omi lọ sáṣálẹ̀ ní Kánò níbi tí ò ti sódò gidi fúnrú iṣẹ́ bẹ́ẹ̀? Àwọn ọkọ̀ ojú omi tí wọn yóò máa lò ńbẹ̀, ọ̀nà wo ni wọ́n fẹ́ẹ́ gbà gbé wọn débẹ̀? Ṣé mọ́tò wọn ò fi gbé e ní àbí rélùwéè àbọ̀kọ̀ òfurufú? Irú ìfowóṣòfò wo lèyí yóò jẹ́ fún Nàìjíríà? Àti pé kí nìjọba Buhari ó rí gẹ́gẹ́ bí àǹfààní nínú ohun tí wọ́n fẹ́ẹ́ ṣe yìí? Àǹfààní wo lèyí yóò mú bórílẹ̀-èdè wa àtàráàlú lápapọ̀? Kò sáǹfààní tí yóò mú wá, kò sì sóríire kan tí ibùdó ọmọ ogun omi ní Kánò yóò mú bẹ́nikẹ́ni. Ohun tí wọ́n fẹ́ẹ́ ṣe yìí kó tóó lè ṣiṣẹ́, wọn ò gbómi òkun látẹ̀kọ́ lọ sí Kánò, nígbà náà níṣẹ́ yìí ó fi lè ṣeé ṣe, tàbí kí wọ́n gbókun láti ilẹ̀ Niger Delta lọ sílẹ̀ Haúsá. Ṣùgbọ́n ṣerú eléyìí wàá bójú mu níbi tá a bá ti fọkàn tara wa? Ṣebí níbi tómi bá wà, tóun èèlò tí wọ́n ó lò bá wà ni wọ́n gbọ́dọ̀ gbèrú ibùdó báyìí sí. Bí ó bá sì ti jẹ́ Niger Delta, yóò jẹ́lẹ̀ Yorùbá. Kí lábọ̀rọ̀ gbélé iṣẹ́ kalẹ̀ síbi tí ò ti ní í ṣeé ṣe, tí ó sì ní í wúlò fẹ́nìkan? Ṣùgbọ́n nítorí pé gbogbo nǹkan gbọ́dọ̀ wà nílẹ̀ Haúsá, káwọn ẹ̀yà tó kù máa lọ síbẹ̀ láti forí balẹ̀ fún wọn. Nígbẹ̀yìn, wọn ò yọwọ́ gọbọi sọ́tọ̀ fúnṣẹ́ àṣedànù báyìí, wọn ó sì kówó náà jẹ láàrin ara wọn. Bẹ́ẹ̀ ẹ̀rù ló ń bá àwọn èèyàn yìí o, pé kóhun gbogbo wà ní sàkání àwọn làwọn fi lè fara àwọn hàn bí olórí Nàìjíríà. Bó tilẹ̀ jẹ́ gbogbo ohun tí wọ́n ń gbé sọ́dọ̀ yìí ni wọn ò mọ lílò ẹ̀, tó jàdánù àtòfò ni wọ́n fi ń kún orílẹ̀-èdè wa. Gbogbo ẹni tó bá fẹ́ràn Nàìjíríà kó má jẹ́ kí wọ́n ṣe léyìí o. Ẹ tètè sí wọn lọ́wọ́ ẹ̀ kọ́gàá nẹ́fì tí ó mọ èyí tó kàn yìí gbọ́ kìlọ̀, kó gbọ́rọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n, kó má lọ́ọ́ bẹ́ láúláú síbi tí ò dáa. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.